BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo Yorùbá tó ń wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí yín káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Eléyìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, ní orí YouTube, lórí Facebook, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ underscore 22. Gbogbo yín ni mo kí pátá o, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Ẹ̀gbá, ọmọ Abẹ́ Olúmọ. Dédé ọmọ Ẹ̀gbá rè mo kí pátá o, pàápàá jùlọ àwọn ọmọ Òwu, Olówù Òdùró, ọmọ ajífẹgbẹ́ ṣeré. Mo kí yín o wípé ẹ kú ayọ̀, ẹ kú ìdùnnú, ẹ kú oríire ọba tuntun tá a ṣẹ̀ṣẹ̀ jẹ ní Òwu. Ẹ jẹ́ bá ń fi fọ́tò ọba wa, ẹ bá ń fi sáyé káyé rí. Ọba wa tuntun tá a ṣẹ̀ṣẹ̀ jẹ fún ìgbàdé wọn àti Òwúdè tí a ṣe kọjá níjọ́ Sátidé tó lọ yìí. Òun náà ni a ṣe gba adé Olówù tuntun tí a ṣẹ̀ṣẹ̀ jẹ ní Abẹ́òkúta. Ìlú Abẹ́òkúta jẹ́ ìlú tí oríṣi ẹ̀yà mẹ́rin wà ńbẹ̀. Ẹ̀gbá oríṣi mẹ́rin ló wà ní ìlú Abẹ́òkúta. Àkọ́kọ́ ni Ẹ̀gbá Aké, Ẹ̀gbá Gbàgùrà, Ẹ̀gbá Òwu wà nínú wọn àtẹ̀gbá Òkè Ọ̀nà. Àwọn Ẹ̀gbá mẹ́rẹ̀ẹ̀rin yìí ló jẹ́ pé wọ́n tẹ ìlú Ẹ̀gbá ni wọ́n tẹ ìlú Abẹ́òkúta dó ni wọ́n tẹ̀ dó. Nígbà tí arákùnrin kan tí ó jẹ́ pé òun ló kọ́kọ́ mọ ibi tí à ń pè ní orí Olúmọ, òun ni ó kọ́kọ́ ń dáko ńbẹ̀ ló fi bẹ̀ ṣe oko tí wọ́n ń pè ní Adágbá ni wọ́n fi ń pè ibi orí Olúmọ tàbí Abẹ́òkúta. Síwájú kan tó sọ lábẹ́òkúta, oko Adágbá ni wọ́n ń pè é. Adágbá yìí jẹ́ ọmọ Òtòkò, òun ló kọ́kọ́ ń dáko ńbẹ̀. Nígbà tó yá, ó ní ó di pé ọmọ Ẹ̀gbá bẹ̀rẹ̀ sí ní mọ ibi tí wọ́n ń pè ní ìlú Ẹ̀gbá. Nígbà náà, Ẹ̀gbá Aké, òun gan ló kọ́kọ́ mọ bẹ̀. Lẹ́yìn ẹ̀, Ẹ̀gbá Òkè Ọ̀nà àti Ẹ̀gbá Gbàgùrà, àwọn náà dé, wọ́n jọ parapọ̀. Lẹ́yìn lẹ́yìn, ó ní Ẹ̀gbá Òwu náà padà dé. Àwọn Ẹ̀gbá Òwu, àwọn wà ní Ìgòsùn, Àgọ́ Òwu, Ẹ̀rùnmú àti Tòtòrò. Ibẹ̀ ni wọ́n dúró tí wọ́n tẹ̀dó sí ní ìgbà náà. Láti ìgbà náà ló ti jẹ́ pé àwọn Òwu náà máa jọba ní ìlú Ẹ̀gbá. Aláké òun ni wọ́n gbàgbọ́ pé olórí gbogbo ọba ìlú Ẹ̀gbá pátá. Lẹ́yìn ẹ̀ náà ni ẹni tó jẹ́ ọba Gbàgùrà tí wọ́n ń pè ní Àgùrà tìlú Gbàgùrà, òun jẹ́ olórí àwọn ó jẹ́ ọba nílùú Gbàgùrà. Bákan náà ni pé ní Òkè Ọ̀nà, àwọn náà máa jọba ní Òkè Ọ̀nà. Bákan náà ni pé ní Òwu, àwọn náà sì máa jọba. Àmọ́ níjọ́ Sátidé tó lọ yìí, òun náà ni Olówù tuntun ló jẹ ní ìlú Òwu. BGI TV ikọ̀ wa náà wà ńbẹ̀ live and direct níbi tí a ti bá wọn péjú pésẹ̀ ṣe ìgbádé fún ọba àti pé ó tún forí sọ Òwu Day. Àwọn ẹni pàtàkì pàtàkì tí a mọ̀ láwùjọ tí wọ́n jẹ́ ọmọ Òwu wọ́n pọ̀ nílùú Ẹ̀gbá. Ara wọn ni gómìnà tó ṣẹ̀ṣẹ̀ kúrò lórí oyè kí gómìnà tó wà bẹ́ẹ̀ yìí tó bọ́ sí ní Ogun State. Ẹni tó jẹ́ gómìnà wa tẹ́lẹ̀, Iklil Ìbíkúnlé Amósùn, lára àwọn ọmọ Òwu ni. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, Àrẹ̀mú Matthew Ọbásanjọ́, àwọn náà ọmọ Òwu ni wọ́n, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Abduljabar, ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní Europe ní ìgbà kan ní United Kingdom, tí wọ́n sì tún jẹ́ ìkànnú àwọn adájọ́ ní World Court judge, tó jẹ́ World Court judge nígbà kan, Abduljabar, ọmọọba Abduljabar Bọ́lá Àjíbọ́lá, àwọn náà ọmọ Òwu ni wọ́n, àtàwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n lórúkọ ní Nàìjíríà tí wọ́n jẹ́ ọmọ Òwu. A wá fi àsìkò yìí kí Olówu tuntun tí a ṣẹ̀ṣẹ̀ jẹ nílùú Òwu wípé kí adé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ọba dabẹ́rẹ́, kí ẹṣin ọba jókòó pẹ́, bàtà pẹ́ lẹ́sẹ̀, èjìgbà lẹ̀kẹ̀ yóò pẹ́ lọ́rùn bàbá. Ẹ wàá lo ipò náà, ẹ gbogbogbò bí gbogbo ti ń gbó, ẹ pẹ́pẹ́pẹ́ bí mọ́pẹ́ ti ń pẹ́ o, ẹ fọwọ́ páwú, ẹ fèrègì jòbì. Ṣé mo sọ lẹ́ẹ̀kan pé BGI TV náà ò ṣàìwà ń bẹ̀? Àwa náà wà ń bẹ̀, a sì rí nǹkan mú bọ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ fìdílé kan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé o, kẹ́yìn náà jẹ́ gbádùn tá a mú bọ̀. Ìṣẹ́jú péréte ni, kò lè tó, kò ju 30 minutes lọ. Àmọ́ ṣé ẹ rọ́gbọ̀n ìṣẹ́jú yẹn gbọ̀ngbọ̀n kan sí. Ó yá, ẹ jẹ́ á lọ bá wọn wò ó.
Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, ìlú Abẹ́òkúta la wà yìí, ní ibi tí à ń pè ní Ọba Àdìsá Ọ̀tẹ́lẹ̀yẹ Park, orí omi nílùú Abẹ́òkúta. Kí la wá ṣe? Coronation títí ọba Olówu títí ìlú Òwu òun la wá fún lónìí. A ní ká wá mójú wa tó kárí bí staff of office wọ́n ṣe máa present ẹ̀ fún ọba náà látọ̀rí ọwọ́ ta ni number one citizen of the state, ìyẹn Governor Dàpọ̀ Abíọ́dún. Àwọn ni wọ́n wà ń bẹ̀ fúnra wọn lónìí tí wọ́n jẹ́ kí ayẹyẹ náà ó di ṣíṣe. Àwọn lọ́balọ́ba lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lọ́pẹ̀lú síbi ayẹyẹ náà. A ní ká wá fún yín ní bí ìfinijoyè náà bí ó ṣe lọ lénìí nílùú Abẹ́òkúta. October 29 is the date in Abẹ́òkúta.
Bákan náà, a tún kí bàbá wa Olú of Warri tí àwọn náà tí wọ́n wà láàárín wa níbí yìí. Thank you so very much for coming. Ìyálóde gbogbo ìlú Òwu ní tilé toko, Alhaja Lawal Adenike, àwọn náà wọ́n wà pẹ̀lú wa. Chief Mrs. Adébáyọ̀. Thank you for coming. Ẹ ṣé gan, adúpẹ́ mà, ìlú Òwu ò ní bàjẹ́. Chief Mrs. Kọ́lé Oṣó, àwọn náà wọ́n wà láàárín wa. Wọ́n ní ọdún ọmọ olóhùn tọdún yìí ó wá yà lára ọ̀tọ̀. Kábíyèsí Ọ̀jọ̀gbọ́n Sàká Mátẹ̀mílọ́lá Akínyìn, ẹ kú oríire lónìí. Lásìkò yín, ìlú Òwu á máa tẹ̀síwájú.
A kí gbogbo àwọn ọmọ oyè, àwọn ọmọ ìlú ilé tó ń joyè nílùú Òwu, gbogbo àwọn ọmọ ọba pátápátá, gbogbo ẹ̀yin olóyè ọmọ ọba, a kí yín, a kú ọdún, a kú ìyèdún ọdún yìí, àṣẹ ìṣetúnṣe ni láṣẹ Kábíyèsí Èdùmàrè. A kí gbogbo àwọn kábíyèsí pátápátá, all our coronet obas in Owu Kingdom.
Tolú.
Àṣẹ kábíyèsí, gbogbo kábíyèsí Òwu o. We are also specially recognizing all the alákòóso, gbogbo alákòóso ìlú kọ̀ọ̀kan nílùú Òwu.
Kábíyèsí.
Tẹ́ ẹ bá rí tíbí kú, tẹ́ ẹ bá rèrò rẹpẹtẹ, àwọn alákòóso ṣiṣẹ́ takuntakun o. A kí gbogbo yín, gbogbo olóyè pátápátá là ń kí, a kí gbogbo yín pátápátá. Thank you very much, gbogbo yín la kí. As we all know, this place is filled with government functionaries and dignitaries from all walks of life. At this point in time, I'd like to hand over the microphone to my colleague, Wale Dosunmu, to take special recognition of government functionaries that are here.
Kí ọ̀gá wa Wọlé Dòsùnmú kí wọ́n tó gba kínní yẹn, ẹ jẹ́ ká kí àwọn ìyàwó wa, àwọn aya ìlú Òwu, gbogbo ẹ̀yin aya Òwu o, ẹ̀yin aya Òwu o, àwọn ni wọ́n ń bá wa tọ́ ọmọ, ni wọ́n ń bá wa tọ́ àwọn ọmọ wa. Ẹ ṣé o, ẹ máa mọ̀ ṣe o.
Ọba Kọ́lápọ̀ Àrẹ̀mú Ògúnṣẹ̀yẹ, Oníjókòó of Ìjókòó land, àwọn náà wọ́n wà láàrin wa.
Thank you very much. One more time, we say congratulations to all sons and daughters of Owu Kingdom. We are indeed very happy that today is another day of history, and we have the number one citizen of the Gateway State with us to be part of the history that is taking place here today. The captain of the ship, His Excellency Prince Dapo Abiodun MFR, you are warmly welcome. Permit me to also welcome His Excellency, a former governor in our dear state, the Akinrogun himself, Akinrogun Olusegun Osoba, a journalist of international repute par excellence, you're most welcome. We also accord this recognition to another former governor and a present sitting senator representing Ogun Central Senatorial District, His Excellency Senator Ibikunle Amosun. You are most welcome, CON. Also, we recognize the presence of the Deputy Chief of Staff to His Excellency, Dr. Oluwatoyin Taiwo, you're most welcome, a former Chief of Staff to the Governor of Ogun State and presently the incoming senatorial candidate come year 2023 representing APC, our own Alhaji Shuaib Afolabi Salis. I want to specially recognize the presence of the Secretary to the State Government, Mr. Tokunbo Talabi. You are most welcome. Distinguished members of the Ogun State Executive Council here present, you are welcome. Our erstwhile the portfolio and the purview of Kabiyesi falls for the best presentation of the staff of office today. Our own Honorable Ganiu Hamzat, also known as Gaku, you are recognized. Member representing House of Rep for Obafemi Owode and a son of a former Governor of Ogun State, Honorable Olumide Osoba, you are welcome as well. All other government functionaries, the chairman of this present local government, the governor's liaison officers, and all distinguished members that are here, you are warmly welcome here. The body of permanent secretaries in Ogun State, thank you for joining His Excellency in indeed celebrating this program today. The Honorable Commissioner for Forestry, a son of the soil, Honorable Oludotun Twini, you are recognized as well. And we thank every one of us. For those of us who are not present here at this Owu Park, you have the opportunity of watching the proceedings live on all our media network, be it OGBC, be it OGTV, and you can also join us on the social media platform. You can also listen to what is happening here live on the Radio Nigeria network, because this is another special event for all sons and daughters of Owu Kingdom. We celebrate everyone and we pray that the Almighty God will continue to be with us. Of course, we must recognize the better half of our father, the former president, Federal Republic of Nigeria, and the Balogun of Owu himself, Ogugundu, His Excellency Chief Olusegun Obasanjo, GCFR, ably represented here today by Mama Bola Obasanjo, and of course the Otun of Owu Kingdom himself, Baba Doja Adewolu. Thank you very, very much for standing in for our father. We pray that the Almighty will continue to give us that strength to ensure that yes, we move Owu Kingdom to greater height. Thank you very much.
His Eminence Obong of Calabar, àwọn náà wọ́n wà láàrin wa. We thank you so much for identifying with us.
We also like to specially recognize the Otun of Owu Kingdom, our father, Chief Doja Adewolu. Thank you very much for all you do. You are celebrated, sir. We especially at this time also recognize the Towulade of Akinale, Kabiyesi Olufemi Adewumi Ogunleye. He is the chairman of the coronation committee of the Odun Omo Olowu and the coronation of the king, Kabiyesi Ọba Saka Adelola Matemilola.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́. A tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wà níbí, ṣùgbọ́n tí a ní oore ọ̀fẹ́ láti pè wọ́n ní kọ̀ọ̀kan, ẹ má bínú, kì í ṣe tí àfojúdi.
We want to specially bring it down, please. We want to specially recognize the Oloris. We want to specially recognize the Oloris. If you see Kabiyesi shining, if you see Kabiyesi looking good and radiant, if you see Kabiyesi looking well fed, if you see his skin glowing, if you see that smile perpetually on his face, you need to know that the Oloris are doing a very wonderful job. So we like to specially recognize Temilola and Olori Aminat Adeleye Matemilola. We celebrate you, our mamas.
Ẹ ṣé.
Thank you very much for all you are doing.
Àwọn
Olórí á túbọ̀ ṣiṣẹ́ ìbí ọmọkùnrin láìpẹ́ nílé kábíyèsí ọba Sàká, ọmọbìnrin láìpẹ́ nílé kábíyèsí Olówu.
àmín, àṣẹ, àṣẹ, àṣẹ,
Thank you very much.
àṣẹ.
Also, we want to recognize the Afobajes of Owu Kingdom. We specially recognize the Akogun of Owu. We recognize the Oshupori, also the Omolashi, and not leaving out the Oloshi of Owu Kingdom. All the baálẹ̀, gbogbo ẹ̀yin baálẹ̀ wa kára ó lé o. Gbogbo ẹ̀yin baálẹ̀ wa kára ó lé o. We celebrate you. Thank you very much. All the chiefs of Owu Kingdom, as time permits, we shall be recognizing you. But in the meantime, Chief Commander Obe, please bring it down. Please,
Bàbá wa Ebenezer Obey Fábíyì, ẹ jọ̀wọ́ láàárín ìṣẹ́jú díẹ̀.
please, please bring this music down. Please bring this music down. Please bring this music down. We would like to call on the Balogun of Owu Kingdom, talking about His Excellency Balogun of Owu Kingdom, Chief Olusegun Obasanjo, and today he is being represented by the Otun of Owu Kingdom, our father, Chief Doja Adewolu, Chief Doja Adewolu, sir.
Àwọn Abẹ́òkúta Club, a kí yín, a kí àwọn Òwu Country Club, a kí màmá wa Mákàmá tí wọ́n jẹ́ General Manager NTA Abẹ́òkúta, àwọn náà wọ́n wà níbí. A kí Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, CP Lawrence Bankole, thank you so much for coming.
Commander,
Ẹ jọ̀ọ́, Chief Commander bàbá wa Ebenezer Obey Fábíyì, àṣẹ láti òkè níbí láti ọ̀dọ̀ Kábíyèsí Olówu, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé orin yẹn wálẹ̀. Bàbá wa Ebenezer Obey Fábíyì, àṣẹ láti ọ̀dọ̀ Kábíyèsí Olówu, àṣẹ láti ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni ti Ifẹ̀, àṣẹ láti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wọ́n ní ká sì gbé kinní yẹn lọlẹ̀. Ẹ ṣé, bàbá wa Adéwọlù, let us have you, sir.
Thank you very much. Your Excellency, the Executive Governor of this state, Prince Dapo Abiodun, MFR, I want to congratulate and all the past governors of this state that are here with you. And for you personally coming here, we thank you very much, sir. The protocol have been established, but permit me to thank the Kábíyèsí, the Ọọ̀ni Onírìṣà, the Ọba of Ogunwusi. We are very, very happy that you are able to be here personally because you know your time is so much. We are indeed very grateful. Also, all the Obas that are here, particularly the paramount ruler in Egbaland, Oba Dr. Adedotun Aremu Gbadebo, and of course, all the way from Delta State. We are indeed very grateful because I accompanied Balogun when we came to pay homage to you when you are crowned. We thank you for being here today. We are indeed very, very grateful. Our thanks to the man that the luckiest of them all, Ọba Professor Adelola Emilola, the seventh Otileta and the 14th Olowu in Abeokuta. We are very happy because you can see even the God Almighty is happy with you. Look at the weather, look at the crowd. We thank God for your life. We thank God for all that you have done. I want to sincerely appreciate all the Obas, the permanent secretaries, and everybody that have been here. The reason why Balogun is not here is because he, Chief Olusegun Obasanjo, is the only person acceptable to the British government, the American government, the Chinese government, and the Russian government. And anytime there's any problem in any part of Africa or in any part of the world, the only man they can rely, trust to find solution to the problem is no lesser than the person who, as a military head of state, handed over to civilian government willingly. Not only that, is the only person that have had the luck and fortune to have ruled this country as a military head of state and also two times president of Nigeria. Is at this moment solving problems in the Horn of Africa. I spoke to him about few minutes ago and I assured him that the Ooni had arrived, that our governor was already in Abeokuta since 7 o'clock, and that he's personally coming here. Our Excellency, we are very grateful because normally you send representative to go and give staff of office. You deem it fit to come here, shows your commitment and your love. We are very proud of you, and we are very grateful. We appreciate it, and we thank you very much. I want to thank all the Obas that are here, particularly those who have helped during the colloquium and thing, the classmate of Chief Olusegun Obasanjo, Kábíyèsí Olubara. Your friend asked me, I told him, you are not only have arrived, you chairman one of our committee ventures. We are very grateful to you. Our own Excellency, Senator Ibikunle Amosun, thank you very much for all you have been doing for your state and for your town. Ah, Àjírí ọmọ oyè, ọmọ tá a fi jọmọ ọmọ, we are very grateful. Thank you. Because, well, the ìyá màmá wà ń bí, but in Owu, you can check history, it's only in Owu Kingdom and in Owu all over the world that nobody become an Oba if it's from the female sex. It's only the male that has always ascended to be the throne. The Mrs. Obasanjo, you are recognized. You are here, but you cannot stand on the place of a man. But you are here as our Yahoo, and we are very grateful for having you. And of course, all we always have to for you to keep the company of the Olori and tell them how to keep our Obas happy and grateful. Of course, the Sultan, the Olori Parakoyi, you are most welcome. Makama, we are very grateful to Kabiyesi for Kuta. We appreciate you. And all the Owuse Owutelemo, we are very. Oban of Calabar is here, and we are very, very grateful because Obon, you know, we have a tradition, because in Calabar, that was where the first psychiatric hospital was built in Britain, and after that, Isaro Psychiatric Hospital. So Calabar is well connected and well done, and where Mary Slessor was ruling, the Abeokuta people were also.
Olùgbé àti àlejò àdúgbò lọ́wọ́ Ọlọ́run.
Àjèjì tó bá wọ tó bàbá rẹ̀ bọ́ra ló bá bọ̀ láṣọ. Ọ̀rí.
Ilé iṣẹ́ tó tẹ̀síwájú.
Ọ̀rí bàbá oníkàlù kúkú róye wọn dáadé. Bàbá olúkúlù kúkú róye.
Ti gbé ẹgbẹ́lẹ́ bàbá lórí ọmọ sọ́sọ́ bí ẹ̀jọ̀yè, ọmọ kẹsì, ọmọ dẹ́dẹ́ kẹsì, ọmọ dẹ́dẹ́ kúróyè, ọmọ sọ́sọ́ yìgì yìgì, ọ̀sásọ gba yìgì yìgì, ọ̀sásọ sílẹ̀ ìdòyè, ó sọkò ọ̀rí ẹ̀rẹ́ ọmọ olóòwò.
Ẹ ṣé o, adúpẹ́ o, ètò ń tẹ̀síwájú o. Ẹ dákun, ẹ lọ jókòó.
Ẹ jẹ́ kí gbogbo wa lọ jókòó.
Ẹ jẹ́ lọ jókòó. À ń tẹ̀síwájú àwọn ètò wa, ẹ lọ jókòó. Kí a lè tẹ̀síwájú níbi tí a bá ètò dé. Ọ̀ọ́nìrìṣà.
Office. Yes, Owu people are reputed never to mince words. We appreciate those who, out of genuine desire for the economic growth and of their people, have offered plausible policy options, encouragement, and candid advice to us, like Ologun of Owu, Chief Olusegun Obasanjo. He has been a father to this administration. This is the only way we can make progress and make amends where there are gaps. We believe that people should not pull down the house simply on account of individual or group interests that may not be in alignment with general and overall interests of the state. We are definitely amenable and receptive to robust and objective engagement in order to ensure that the greater majority of our people and states continue to prosper. That is why we have continued an inclusive and participatory approach to governance, because what concerns one should definitely concern all. We continue to conduct the business of governance without being distracted by naysayers. We reiterate that we shall continue to uphold all the tenets of good governance by being accountable, transparent, responsive, consensus-oriented, inclusive, participatory, just, fair, and equitable. We will not develop any part of this state at the expense of another. Let me assure you, the administration remains unwavering in its commitment towards the successful implementation of our Isha Fair being standing for I for infrastructure, S for social well-being and welfare, E for education, Y for youth development and job creation, A for agriculture and food security. I want to charge all sons and daughters of Owu Kingdom to continue to discharge their civic responsibilities, especially at this electioneering period, when you are all expected to participate actively. Let me enjoin all of us to cooperate with the new Olowu of Owu, because experience has shown that there can be no meaningful development in an environment of rancor and acrimony. We recognize your support and appreciate your efforts towards continued and successful implementation of our agenda. As I've always said, Ogun State belongs to all of us. It is our commonwealth. Everybody has a role to play in the continued development of Ogun State. This is not about Dapo Abiodun. It is about the future of our state and our children. By the grace of God and the support of all of you, Ogun State will continue to be greater. We must take the lessons of uprightness and always stand for the truth. We must all be united in our stand and we'll see that we can overcome any challenge that comes our way. These qualities brought Owu Kingdom to where it is today. We can do it. Since we are in Owu, let me in a special way acknowledge our Father, His Excellency, Chief Aremu Olusegun Obasanjo GCFR, who unfortunately is with us in person today, for his valuable efforts towards the development of Owu land and particularly for ensuring that the chieftaincy is not without a revered monarch. Baba has continued to be a true father to all of us. When anybody asks me about Owu, I say to them, look at Baba, you will see what Owu really is like. Permit me to specially appreciate The very supportive role played by His Royal Majesty Oba Adedotun Aremu Gbadebo CFR, the and paramount ruler of Egbaland, who without hesitation gave his blessing in favor of the appointment of the new Olowu of Owu. Kábíyèsí, adé á pẹ́ lórí o. Kábíyèsí, as your reign has continued to witness tremendous development and unprecedented progress in the land and across the state, I pray you live long, prosperity, and all-round fulfillment. On this note, I congratulate once again Kábíyèsí Ọba Dr. Saka Adedola Matemilola, the Egba Traditional Council, the entire people of Owu Kingdom on this memorable occasion. I commend all the members of the Coronation Planning Committee, religious and traditional rulers, security organizations, market men and women, artisans and craftsmen, and all those who have contributed in one way or the other to making this event a huge success. Distinguished ladies and gentlemen, permit me invite His Royal Majesty Oba Dr. Adedotun Aremu Gbadebo GCFR, the Alake and Paramount Ruler of Egbaland, and our host, the chairman of Abeokuta North Local Government Area, to join me as we jointly present to Kábíyèsí His Royal Highness Ọba Professor Saka Adedola Matemilola Olúyàlọ Òtílẹ̀ta 7, his staff of office and instrument of appointment as the new Olowu of Owu Kingdom. I pray that the reign of your Royal Highness will be peaceful and prosperous for you and the good people of Owu Kingdom and Ogun State in general. Kábíyèsí, adé á pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ á pọ̀ láàfin o, eku á máa ké bí eku o, ẹyẹ á máa ké bí ẹyẹ o. Long may your majesty reign. I thank you all for listening to me and God bless you. Ìgbéga ìpínlẹ̀ Ògùn.
Thank you, thank you, ẹ ṣé, ẹ ṣé. Kábíyèsí o, kábíyèsí o. Gómìnà ìpínlẹ̀ Ògùn ṣetán láti fi bẹ̀rẹ̀ níwájú gbogbo ẹ̀yin àlejò àti ọmọ ìlú bí wọ́n ṣe fi ìwé ìfọwọ́sí wa. Ètò gbogbo tí ń lọ ní báyìí. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́. Ẹ farabalẹ̀ gbọ́ bí gómìnà ṣe bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Ẹ ṣeun.
All protocols.
Ọba ọ̀jọ̀gbọ́n Sàká Mátẹ̀mílọ́lá, Olówu ti ìlú Òwu kẹrìnlá, mo tilẹ̀ tẹ́ bí iṣu.
Ìjàpọ̀ ọmọ Abíọ́dún. Ọmọ orílẹ̀ ọmọ ìpínlẹ̀ ìta.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Orí ẹgbẹ́ ọba Sàkálà àfihàn ọba tuntun tó jẹ́ ọmọ láàjì. Ọmọ onígbàlá wọ́wọ́, ọmọ onímọ̀sá àtọ̀run.
Kí là ń fọ ọba pè? Kí là ń fọ ọba pè? Ọba ò ọba láṣẹ ọba. Ọba ò ọba láṣẹ ọba. Ọba ò ọba láṣẹ ọba. Ọba ò ọba láṣẹ ọba.
Ọba Adégbègbà ó jẹ́ láàfin Òwu. Ọba Owókadé ó jẹ́ láàfin Òwu. Ọba Dòṣùkú ó jẹ́ láàfin Òwu. Ọba Adésínà ó jẹ́ láàfin Òwu. Ọba Gbogbo Adé ó jẹ́ láàfin Òwu. Ọba Túbọ̀lá Bádélà ó jẹ́ láàfin Òwu. Àdìsá Ọ̀dẹ́lẹ̀yẹ jẹ́ láàfin Òwu. Olùsànyà Olúgbénga Dòṣùkú fi Òwu kótó kọba Pòfẹ́sọ̀ Sàká. Ọ̀rẹ́ Adéọlá Adéọlá
Kábíyèsí, olóògùn tuntun kí àwọn èèyàn, àwọn olóyè, àwọn ọba, ọba aládé tó jẹ́ ilẹ̀ yìí.
Olówu tuntun tó jẹ èsì ọmọ òtílẹ̀ ọba tuntun olùyàlú òtílẹ̀ tàkẹjẹ tó jẹ.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.